Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àjọ ASUU ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú lè ti ń dupò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí ló fẹ́ ta àwọn fáfitì fáfitì o. Àjọ léyìí tó ń rí sí ìwà ìjẹbánu ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ òfin mú àwọn òṣìṣẹ́ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà lórí owó léyìí tó tó bílíọ̀nù 4.8 náírà kan. Owó pẹtiró ti padà lọ sókè báyìí sí 200 náírà ó lé ní 50 o. Àwọn ọba aláyé kan ń bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí ìgbésùnmọ̀mí ti ṣe pọ̀ ní ìpínlẹ̀ Benue o. Nínú ìròyìn eré ìdárayá, ọwọ́ àwọn ọlọ́pàá ti padà tẹ akànṣẹ́kù bí òjò kan tí a mọ̀ sí Adésànyà látàrí bí ó ti ṣe mú kinní kan lọ́wọ́ tí a mọ̀ sí idẹ léyìí tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fúnyàn o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àjọ ASUU nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Emmanuel Osodeke, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ òye sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ pé ó wà lọ́kàn wọn láti ta àwọn fáfitì fáfitì léyìí tó ń bẹ nílẹ̀ yìí o. Ọ̀gá àgbà àjọ ASUU náà ló sọ̀rọ̀ náà jáde ní ìlú Makurdi ní ìpínlẹ̀ kan léyìí tó wà nílẹ̀ yìí o. Ó sọ̀rọ̀ náà wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí ló mà ṣe pàtàkì bẹ́ẹ̀ táwọn kan ò mú lọ́kùnkúndùn. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìkẹyìn fẹ́nìkan léyìí tẹ́ pé ó ń kúrò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá ní fáfitì kan léyìí tó ń bẹ ní ìlú Makurdi. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Richard Kimbe léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà pátápátá ní fáfitì léyìí tó wà ńbẹ̀ ló mà jẹ́ wípé ó fi iṣẹ́ sílẹ̀ lẹ́yìn tí pé ó ṣàdédé fẹ̀yìntì. Àgbọ́ nínú ilé tó wá padà wà lóde báyìí wípé Ọ̀ṣọ́dẹ̀kẹ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó jẹ́ ọ̀gá àgbà pátápátá àtòhun tí àwọn olóṣèlú nílẹ̀ yìí ló jẹ́ pé ohun tó wà lọ́kàn wọn òun láti pípé wọ́n ta ohun tí a mọ̀ sí fáfitì fáfitì léyìí tó jẹ́ tìjọba pátápátá nílẹ̀ yìí o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló mà jẹ́ pé ó wà lọ́kàn wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n tó tí ìfẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ o. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá padà wá gbàjọba tán ló mà jẹ́ pé wọn yóò jọ̀wọ́ náà síta fáwọn èèyàn láti rí. Ó tẹ̀wájú wípé àjọ ASUU léyìí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé ẹni tí í ṣe Chris Ngige ń dúró dé, bẹ́ẹ̀ sì rèé wọ́n tún gbìyànjú láti sọ àjọ ASUU náà di ẹgbẹ́ léyìí tí ò ní ìtumọ̀, bẹ́ẹ̀ léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí yóò ṣì wọ́gìrẹ́dẹ́. Ó wá tẹ̀wájú pé àwọn ò ní gbà fún ẹni tí ń ṣe Chris Ngige náà láti wúwú ìwà bẹ́ẹ̀ sí ẹgbẹ́ náà o. Ìròyìn náà ló wá ń padà wá ń tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti pé àwọn dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú towó nínú àwọn fáfitì fáfitì léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè yìí. Ilé-iṣẹ́ lè tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí a mọ̀ sí Ọ̀yọ́ State Anti-Corruption Agency, ìyẹn OYACA, ló mà jẹ́ wípé wọ́n ti fọwọ́ òfin báyìí mọ́pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Ìròyìn ló tẹ̀wájú ṣàlàyé báyìí pé wọ́n mú àwọn òṣìṣẹ́ náà látàrí owó kan léyìí tí wọ́n kó jẹ lọ́dún 2018. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan léyìí tí ó jẹ́ ti iléeṣẹ́ náà tí a mọ̀ sí adájọ́ Justice Ẹni Ẹ̀sán ló jẹ́ wípé ó padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ làwọn fọwọ́ òfin máwọn àtìláàwí náà látàrí àwọn owó kan léyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ kò jẹ́ dẹ́ẹ̀tọ́ dà sápò. Ó pé owó náà ló tó bílíọ̀nù 4.8 náírà o.
Wọ́n tẹ̀wájú pé owó náà ló jẹ́ kí àwọn òṣìṣẹ́ náà lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀ táwọn tó míì tó ti fẹ̀yìntì kí wọ́n kó lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ kan tòun ti iléeṣẹ́ míì láti ṣe iṣẹ́ kan fún ìjọba. Ó pé lẹ́yìn ọ̀rẹ̀yìn níṣe ni wọ́n kọ̀ láti ṣe iṣẹ́ náà. Owó pẹtiró nílẹ̀ yìí ti padà lọ sókè gógó báyìí, ìyẹn lọ sí 250 náírà o. A gbọ́ wípé owó lè tí wọ́n ń ta pẹtiró nílẹ̀ yìí ló mà ti ṣàdédé lọ sókè báyìí láwọn ìpínlẹ̀ bíi Anambra. Ìròyìn ṣàlàyé wípé ní àná gan ni ìròyìn ṣe fi léde wípé ọ̀pọ̀lọpọ̀ owó lẹ́yìn tí wọ́n ń ta pẹtiró ọ̀hún ló ti lọ sókè dípò owó iye lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní kí wọ́n máa ta epo náà o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ náà, ìyẹn Jones Ani, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé epo ló ní epo, bẹ́ẹ̀ sì ló ti jẹ́ pé wọ́n kọ̀ báyìí láti ta epo. Ó tẹ̀wájú pé àwọn míì tó lépo náà ló máa jẹ́ pé wọ́n padà ń ta epo náà ní 250 náírà lòdì sí iye léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ní pé kí wọ́n máa ta epo náà o. Wọ́n pé ẹlòmíì léyìí tí a mọ̀ sí Emeka, léyìí tó pé ìyẹn ń wọ ọkọ̀ ní ìpínlẹ̀ náà, ló ń jẹ́ kó di mímọ̀ wípé owó tí a mọ̀ sí 50 náírà ti padà gun owó léyìí tí àwọn èèyàn ń wọ ọkọ̀ báyìí lágbègbè náà. Wọ́n pé gbogbo ìgbìyànjú láti bá àwọn tẹ́ wọ́n mọ̀ nípa epo náà sọ̀rọ̀ ló ń padà ń já sásán. Nínú ìròyìn míì, àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Benue ti padà bẹnu àtẹ́ lu bí ìpànìyàn ṣe ń wáyé báyìí ní ìpínlẹ̀ náà o. Ìròyìn ṣàlàyé wípé àwọn lọ́balọ́ba kan léyìí tí ó ń bẹ ní agbègbè kan ní ìpínlẹ̀ Benue ló mà ti sọ̀rọ̀ báyìí láti ẹnu ẹni tí ń ṣe ọ̀kan lára wọn, ìyẹn ọ̀jọ̀gbọ́n James Ayatse o. Ìròyìn ṣàlàyé pé wọ́n bẹnu àtẹ́ lu bí ìjàkú akátá bẹ́ẹ̀ ìpànìyàn ti ṣe ń wáyé láàrin àwọn àgbẹ̀ tòun ti àwọn agbésùmọ̀mí léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà. Wọ́n pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà ti sọ ìpínlẹ̀ náà di ìlú ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ sì rèé tó ń pa ọmọdé tòun ti àgbà. Wọ́n pé bẹ́ẹ̀ sì rèé wọ́n fáwọn láǹfààní láti lọ sóko mọ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà léyìí tó sọ̀rọ̀ fún àwọn ọba aláyé léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ló pé níṣe ni ìgbésùnmọ̀mí pọ̀ láwọn agbègbè bíi Katsina Ala, Ukum tóun ti ìjọba ìbílẹ̀ Logo. Wọ́n tẹ̀wájú báyìí nípa rírọ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tí ò ní lórí mọ́, bẹ́ẹ̀ sì tún rèé tí wọn ò níbi tí wọ́n yóò máa gbé mọ́ ní ìpínlẹ̀ Benue ló jẹ́ pé wọn yóò wábì kan fún wọn, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n rí pé wọ́n gbógun ti ìgbésùmọ̀mí léyìí tó ti padà fi ìpínlẹ̀ Benue ṣèlú tòun ti lé o. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò kan tí a mọ̀ sí Israel Adesanya ló máa jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá mà ti tẹ̀ báyìí ní pápákọ̀ òfurufú léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Ìròyìn ṣàlàyé wípé àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe akànṣẹ́kù bí òjò náà ló jẹ́ pé wọ́n ṣàdédé mu lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdédé kinní kan lọ́wọ́ ẹ̀ léyìí tó yẹ pé irin onídẹ kan tí wọ́n fi ń jà o. Àgbọ́ wípé ní déédé aago 2 ọ̀sán ni wọ́n mú ní àná ní pápá ọkọ̀ òfurufú kan léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Àgbọ́ wípé arákùnrin náà ní ojú ọmọ ọdún 33 lọ, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n rí kinní irin onídẹ náà lọ́wọ́ rẹ̀ léyìí tí wọ́n fi ń jà tó sì lè ṣe bẹ́ẹ̀ ṣèyàn léṣe púpọ̀ o. Wọ́n pé ó ṣeé ṣe bí ọwọ́ bá padà tẹ Adésànyà náà, bẹ́ẹ̀ sì rèé tó padà rí pé ó jẹ̀bi ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn án ló jẹ́ wípé ó ṣeé ṣe kó lọ sẹ́wọ̀n ọdún kan, bẹ́ẹ̀ sì rèé kí ìyà tó pọ̀ tó pọ̀ kó sì jẹ́ o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe ààrẹ pátápátá fún àjọ ASUU ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ òye sípò ààrẹ nílẹ̀ yìí ló ń gbìyànjú láti ta àwọn fáfitì fáfitì léyìí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Iléeṣẹ́ léyìí tí ó ń rí sí ìwà ìjẹbánu ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mà ti fọwọ́ òfin mọ́pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà látàrí owó kan léyìí tó kó jẹ tó tó bí bílíọ̀nù 4.8 náírà o. Nínú ìròyìn míì bákan náà la tún mú wá fún yín wípé owó pẹtiró léyìí tó wà nílẹ̀ yìí ti lọ sókè gógó lọ sí 250 náírà o.
Nínú ìròyìn eré ìdárayá, àmọ̀wá fún yín wípé akànṣẹ́kù bí òjò kan tí a mọ̀ sí Israel Adesanya ló mà jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n rí erin onídẹ kan lọ́wọ́ rẹ̀ ní pápá ọkọ̀ òfurufú. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.